Ẹnu tá ń rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kò déédé àsìkò yìí, àsìkò bọ́jọ́ ọjọ́ ti rí ẹjọ́ ọdún bí òun ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ kú àárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́. Bọ́rọ̀ bá ti bọ́ sílẹ̀ gbàm, àwọn kan wà tí wọ́n ní àròjinlẹ̀, tí wọ́n mọ àgbékalẹ̀ ọ̀rọ̀.
Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ààrẹ Donald Trump torílẹ̀‐èdè Amẹ́ríkà ló fọ̀rọ̀ léde níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, pàápàá lórí ibi tí nǹkan dé dúró lórí ètò ààbò àti ọ̀rọ̀ tí Trump sọ pé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì pọ̀, àwọn ò sì ní káwọ́ gbéra lórí ọ̀rọ̀ ètò ààbò yìí, pé kíjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ ṣiṣẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ, bí bẹ́ẹ̀ kọ́, àwọn ò bá wọn kọlu àwọn agbésùnmọ̀mí yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ jáde lórí rẹ̀. Àwọn kan ní wọ́n lè wá wọn wá kùsà wá, àwọn kan ní orílẹ̀-èdè Nàìjíríà ti gbòmìnira, wọn lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀. Ibo lẹ́yìn tò sí lórí ọ̀rọ̀ yìí? Kí ni ìwòye yín gẹ́gẹ́ bí ẹni tó náà mọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò?
Ẹ ṣé. Tẹ́ bá wo ọ̀rọ̀ yìí, ìdá olójú méjì ni. Tá bá sọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìgbà tá a rò pé wọ́n bá wa dá sí kọ́nà dá sí ni o. Àwọn wo ló lọ ké bá wọn gbà náà? Àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì ni o. Wọ́n pariwo ní ayé Jonathan tó ń kọ̀wé as opposition gbà yẹn sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ wá ó gbà tí Ọlọ́run wá gbọ́ igbe wa báyìí, àwọn náà wà ńbẹ̀. Béèyàn bá ń gbẹ́ kòtò ọ̀tá, kó má gbẹ́ jìn o. Àwọn náà gbẹ́ kòtò yìí o. Wọn ò dẹ̀, èmi ò dẹ̀ rò pé bóyá n tó ń bẹ ńlẹ̀ yìí wọ́n fẹ́ ṣe tòótọ́ pẹ̀lú ẹ̀. Tí ààrẹ Aṣíwájú Ahmed Tinubu tán bá nígbàgbọ́ nù fẹ́ tán láwọn fi wá, àwọn ló kàn láti ṣe ẹ̀tọ́ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Èmi nígbà púpọ̀ yẹ ká jẹ́ kámẹ́ríkà wá kọ́kàn ní kámẹ́ríkà wá fojú wo ní táwọn ṣe ni. Fúnra ara wọn, wọ́n ti pín Nàìjíríà sí mẹ́fà, ẹkùn mẹ́fà tí bàbá Ọbásanjọ́ ti ṣe sí tẹ́lẹ̀. Wọ́n ti wá sọ ẹkùn kọ̀ọ̀kan, wọ́n ti fún ọ ní àlàáfíà hàn bá ṣe tún ẹ̀ka kọ̀ọ̀kan ṣe under Development Commission náà. Àtàwọn wá sọ pé afẹ́ kíkiní ìwáyé, àfi kí security ibẹ̀ kó ṣiṣẹ́. Ẹ sọ ẹ̀yà kankan lórílẹ̀‐èdè yìí tí ò mọ̀ bá ètò ààbò lábẹ́lé fẹ́ra. Ṣé ńgbà tí wọn ò bá wá ṣe ẹjọ́, kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Torílẹ̀-èdè Amẹ́ríkà bá lòun fẹ́ gbà wá, èmi faramọ́ kí orílẹ̀-èdè Amẹ́ríkà wá o.
K'Amẹ́ríkà máa bọ̀.
Kọ́ máa bọ̀. Ṣùgbọ́n ibi tí mo fi ní ìdán lójú méjì ni pé tí Amẹ́ríkà bá wá, kan tó wá, kọ́ pé stakeholders meeting ní ẹ̀yà kọ̀ọ̀kan. We have six regions. Gbo àtolóṣèlú àti ẹ̀ tí òṣòṣèlú àtolówó nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ẹ̀gbá, nílẹ̀ Àwo, kọ́ mọ ibi tó fẹ́ ṣiṣẹ́ sí. Ẹ ti pé kò síbi táwọn pípì máa sá sí. Tó bá náà fẹ́ wa kùsà wa, nígbà wọ́n ti ń wọ èlò náà fún wa ń bẹ̀ tí wọ́n wá tẹ́lẹ̀ ní China tó ń kó ẹrù wa lọ, ṣe amọ̀bí tó ń kó gbà ní àbáwọn ló ń fún ọ ní chopper.
China náà mọ̀ tí ń bá pé k'Amẹ́ríkà mọ̀ dá sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀.
Kọ́ panu wọn mọ́, kí China panu ẹ̀ mọ́. Kí China panu ẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò dáa tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ẹ wo bí China ṣe ń lo àwọn ọmọ wa bí ọ̀bùn. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti ń wa kùsà lórílẹ̀‐èdè Nàìjíríà, China ló wà bẹ́ẹ̀. Kí China ya pẹ̀lú ẹ̀ mọ́ o. Tí Amẹ́ríkà bá nígbàgbọ́ pé àsìkò tó káwọn ràn wá lọ́wọ́, ẹ wo iye ọdún tá a ti pè wọ́n. Ẹ jẹ́ rántí pé àwọn opposition Sí ẹgbẹ́ tó wà ń ta ń gbà yẹn, àwọn ló competition tó lọ fúnjọba àgbáyé. Ẹni tó bá wá sọ pé ní ìsìn àsìkò tó àwọn fẹ́ wá bá wa dá sí, èmi rò pé bóyá kò yẹ o, kọ́ máa bọ̀. Ní ojú kejì tèmi tí ń wò ni pé wọ́n bá wa kùsà wa, kò sí ní Amẹ́ríkà fẹ́ wa kùsà wa sí o. Ṣẹ̀pọ̀ Amẹ́ríkà, British ló bí France. Amẹ́ríkà àti Israel, ọ̀rẹ́ ni wọ́n. Now, ní Áfíríkà nísìn, agbára France ti ń kú. Níwòye tèmi ni o. Ẹ jẹ́ á ràn yín lọ́wọ́ ká fi ní military base, ó possible bẹ́ẹ̀, against Burkina Faso. Ẹ jẹ́ á ràn yín lọ́wọ́ kẹ́ rí wa gẹ́gẹ́ bí messiah, cause ibi tọ́rọ̀ Nàìjíríà ń lọ, ẹ̀rù ń bà àwọn náà pé Nàìjíríà ò gbọ́dọ̀ jẹ́ Burkina Faso. Ìwòye ni o. Ẹ̀rù ń bà Amẹ́ríkà náà tó pé àbúrò wọn ní France, British ló dẹ̀ bí àwọn méjèèjì. Nínú ìwòye tèmi àti tó ń ṣẹlẹ̀ láfíríkà lọ́wọ́ báyìí,
Ó lè ṣeé ṣe kí wọ́n fẹ́ ní military base Amẹ́ríkà bíi láti lè fi bá
Base síbí. Burkina Faso fa wàhálà. Ẹ dẹ̀ rántí o, Russia wà behind Burkina Faso, Turkey wà behind, India ti jọ ẹ̀wọ̀n báyìí, wọ́n ti sign contract kan lẹ́nu jẹ́ mẹ́ta yìí. China wà pẹ̀lú wọn. Ibi tí ó ti yẹ kí á wà extra extra careful nìyẹn to stop America to come down to Nigeria. Àfi kí Tinubu gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé.
Ìgbésẹ̀ wo ló yẹ kí Tinubu gbé?
Gbogbo nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn, kí Tinubu ṣe dáadáa lórí ẹ̀. Kò tí ààrẹ ò bá ṣe dáadáa lórí ẹ̀, kò sí, ó ti sú gbogbo wa.
Ṣé ẹ rò pé ìjọba tí ń bẹ lóde ilé rẹ́yìn àwọn agbésùnmọ̀mí yìí?
Ta ni wọ́n?
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọdún tá a ti ń bá wọn fínra.
Ìjọba ló ń fi wọ́n jẹun. Ìjọba ní ẹ jẹ́ ṣe bí ìfọ̀rọ̀wérọ̀ kékeré kan. A ní department oríṣiríṣi tó jẹ́ elétò ààbò nínú ìjọba ológun gangan. Tó bá ń pe ológun, mẹ́ta ni wọ́n: Army, Navy, Air Force. Nínú army, a ní recce, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn sọ ti kú ni. Nínú Air Force, a ní air strike, a ní intelligence bureau wọn, sọ ti kú ni. Ní Navy, a ní submarine, a dẹ̀ ní combatant nínú wọn, àwọn word. Now, tá bá wá sọ̀rọ̀ pé àwọn tá à ń sọ yìí o, a tún wá ní àwọn department bíi mẹ́rin mìta tó jẹ́ paramilitary to military. Nínú ọlọ́pàá nìkan, a ní department bíi mélòó kan tó ń ṣiṣẹ́ iṣẹ́ kárakára. SIB, wọ́n wà ń bẹ̀, CID ó wà ń bẹ̀, ká tó wá sàwọn bá police wọn. Sáwọn intelligence department yẹn ti kú ni. Ẹ wá já lọ sí security police, wọ́n pé mẹ́ta. A ní DSS, a ní DIA, a ní NIA. National Intelligence Agency òní NIA, Defence Intelligence Agency DIA, DSS. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà á lẹ̀ yìí, secret police ni wọ́n. Kí náà secret? Ìjọba ló fìyà jẹ wá. Ìjọba Nàìjíríà gangan la gbé súnmọ́ mẹ́. Tí Air Force bá lift one flight tí wọ́n lọ sí last layer lókè, gbogbo tá à ń ṣe ní ọgbà iná máa rí. Tí wọ́n bá lè rí wa physically, wọ́n á gbọ́ voice wa. Ó dẹ̀ mọ̀ ṣe mọ̀ pé Peter ló sọ̀rọ̀, Ṣínà ló sọ̀rọ̀. Sí plane yóò sí mọ́ ni. Gbogbo àwọn nǹkan jagun, nǹkan ogun ńláńlá wa, so wọ́n ti ta jẹun ni ìlọ́nà pa ló wà yìí. Ìta Amẹ́ríkà fẹ́ ṣe ntí gbogbo mẹ̀kúnnù ó support ní o, ìnira ipò o.
Ṣùgbọ́n bá Amẹ́ríkà bá dé, tó bá gbé military base kalẹ̀, ṣé àwọn tí wọ́n fẹ́ fi kojú Ní military base wọn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí o, ṣé wọn lè kò lè tó di wàhálà míì fọ́nrún Nàìjíríà, tó sì jẹ́ pé Nàìjíríà ní giant of Africa?
Bẹ́ẹ̀ ni, ṣe pé mo sọ pé n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, k'Amẹ́ríkà ò wà ní.
Tó wọ́n lè fẹ́ fi wá ṣe ibùdó ogun wọn.
Ṣùgbọ́n tí Nàìjíríà, tí bàbá wa olóyè Aṣíwájú Ahmed Tinubu tó bá gbégbèsè yẹn kánmọ́nkíá, Amẹ́ríkà ò ní wá o. Tó fi òótọ́ ṣe é, tí wọn ò wà, àwọn kàbá kan jọ ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Gbogbo bí ta ní nǹkan àlùmọ́nì sí pátá, èwo ni mẹ̀kúnnù lè débẹ̀? Ṣe báwọn alágbára náà ló ń wà? Bó ṣe lu agbára tó nípọn lórí Niger Delta, lórí ọ̀rọ̀ epo wọn, àwọn náà lè po wọ́n àti wọn ò ló ń dàrábà bẹ́ẹ̀, wọ́n àti wọn ò ló ní gbogbo àwọn ìlú tí nǹkan ogun wà, tí nǹkan àlùmọ́nì wà ní north. Wọ́n ń tàn wá ní ìjọba ní agbésùmọ̀mí ló jẹ́ kámẹ́ríkà náà sọ pé àwọn ń bọ̀. Tíjọba bá ti wá fẹ́ yọ ọwọ́ kò nu agbésùmọ̀mí kan ṣe tó tọ́ láàrin àsìkò péréte.
Ṣùgbọ́n àwọn ISWAP náà ti fi ọ̀rọ̀ léde fún àwọn èèyàn wọn, tí wọ́n sì ń gbá àwọn èèyàn lámọ̀ràn kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀. Pàápàá jùlọ, ọ̀rọ̀ yìí ti fẹ́ máa la ẹ̀sìn lọ, nítorí pé Trump sọ pé àwọn ọmọlẹ́yìn Kristi ni wọ́n ń pa jù. Ìdí táwọn yìí ṣe fẹ́ dóòlà ẹ̀mí àwọn ọmọlẹ́yìn Kristi rèé. Àwọn tó ó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, àwọn náà ti ń wòye pé ìfòfindé ṣẹ̀ríà, àwọn ò ní fàyè gbà á. Bẹ́ẹ̀ sì rèé, ìgbà kan wà tí ilẹ̀ Yorùbá náà ní bí community law, tó jẹ́ pé àwọn mọ́gàjí, baálẹ̀, baálé onímọ̀ darí gbogbo ẹfí ní ṣe tutù, ẹfí ní ṣe, wọ́n ti eradicate ẹ̀ díẹ̀.
Nígbà yẹn.
Tó ṣe ṣe inú ṣẹ̀ríà láti yọ àwọn ibi tó le tó le tí ò bá ìgbà mu nínú ètò ìjọba tá à ń ṣe lọ́wọ́ yìí?
Ṣe rí, tá bá sọ̀rọ̀ sẹ̀ríà, sẹ̀ríà wà fún àwọn tó bá nígbàgbọ́ nínú Islam ní within their domain. Ìbàdàn la wà nísìn. Tẹ́ bá wo Ìbàdàn yìí, tẹ́ bá dé Sábó, Haúsá ni wọ́n ń bẹ̀, Haúsá community ni wọ́n. Gbogbo bí tá à ń pè Sábó, ilé àjòjì ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó máa lo sẹ̀ríà nù Sábó, ẹni tí ò bá tẹ́lẹ́rùn ò ní gbé bẹ́ẹ̀ ni o. Táwọn Ìgbò náà bá ní sẹ̀ríà tó jẹ mọ́ ti Ìgbò, tó máa ń lò lógún pa, tó ń lò lọ́nà Ìwó Road, ẹni tí ò bá tẹ́lẹ́rùn ò ní bá wọn dúró ń bẹ̀ ni o. Nígbà tẹ́ ẹ̀ ní gbé sẹ̀ríà wá sókè odò ní Kúdẹ̀ tí ń bí ẹ ti bí mi, tẹ́ ẹ̀ ní gbé wá sókè Àdó, tó pẹ́ gbé lọ sókè Àrẹ̀mọ. Ẹ ń gbọ́ Yorùbá mi dáadáa? Meanwhile, tó bá sọ̀rọ̀ sẹ̀ríà, wọ́n ń sọ níbi tí ó ti yé wọn, ibi tí wọ́n ti mọ tán pè ní sẹ̀ríà. Sẹ̀ríà ò ṣeé lò bí Ìbàdàn ṣe tó ìkẹlẹ́ fẹ́ lu sẹ̀ríà Ìbàdàn. Ṣẹlẹ̀ mi ọmọ gbèégún ni àbẹ́ni mọ́ ṣe Ifá. Ìta àjọ nígbàgbọ́ lé lórí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run kan lájọ ń sìn bọ̀. Nípa àwọn tó bá mọ̀ ń pa sẹ̀ríà, ẹ jẹ́ wọn lo sẹ̀ríà. Tá bá wá sọ̀rọ̀ ilẹ̀ Haúsá lé ní ṣẹ́gbò tọrọ, gbogbo àwọn tó pera wọn ní emir ní o, sẹ́ríkì ní o, kíní kan ní o, irọ́ ni gbogbo wọn pa fún wa o. Ẹ jẹ́ n lóra mi as an example. Mo máa ń lọ sí mi ní lọ́dọ̀ bàbá Abubakar Salam dada. A máa ń ṣe àwọn ètò oríṣiríṣi mẹ́. Tá bá ti wá kúrò ní farm wọn, tá bá ti wá sí gbòòrò lóòótẹ́ tá máa sùn, tá bá fẹ́ mú nǹkan, èyàn ó rìn bí bíbá sí ìkọjá ọmí nígbà tí èèyàn lọ Bàkátàrì kẹ́ ẹ tó lè rí bí àpàlọ̀ tẹ́ ẹ ti lè mú nǹkan ní mi náà ń bí ni o. Ní ìsọsókótó o, ní mi náà. Tẹ́ bá wá rí ibi tó ti wá easy jù, ẹ wọnú báràkì lọ. Tí ò bá ti jẹ́ barracks, ẹ lọ sẹ́yìn odi ìlú, ilẹ̀ ti lè rí olówó nàbì, ilẹ̀ ti lè rí ẹni tí ń ta ọtí, tí ń ta sìgá lẹ́gbẹ̀ẹ́ títì ní mi nọ́mbẹ̀ yẹn. Ṣé pé wọ́n understand pé n táwọn fẹ́ lọ́dọ̀ àwọn lélẹ̀? Ibi tí wọ́n bá ti accept tẹ́bá níbi tí mo wá rí bẹ́ẹ̀ ni pé obìnrin tí ò ṣe mùsùlùmí root, ó lo hijab ní mi náà. Wọn ò dẹ̀ complain ní mi náà.
Rúùtù àbókọ mùsùlùmí ni Rúùtù. Ó ń lo hijab, tó ń lo socks, tó pé wọ́n ti jọ accept.
Bá ṣe máa mú.
Bá ṣe máa múra ń bí lélẹ̀. Àwa tá a jájòjì tá a lọ ọbẹ̀, wọ́n sọ fún wa pé tẹ́ ẹ̀ bá ti fẹ́ lu òfin o, àfi kẹ́ ẹ wọgbó lọ o, tẹ́ ẹ bá fẹ́ ṣe lọ sí ń bẹ̀. Nínú hòtẹ́ẹ̀ ńláńlá tó ń bẹ ní Minna, kò síbi tó ti ń tọ́tí ń bẹ̀, àfi tí wọ́n bá gbé ọtí sínú láìlọ́ọ̀nù tí wọn ò ní rí tọ́lọ̀ mú yàrá ẹ lókù. Wọ́n ti jọ gbà á. Yorùbá ń bẹ ń bẹ, Haúsá ń bẹ ń bẹ, kò sínú tí ò sí ń bẹ, Tápà ló pọ̀ jù ń bẹ. Ìran tó bá ti jọ accept sẹ̀ríà, ẹ̀jẹ̀ kan ṣe. Ṣùgbọ́n tèmi mọ̀ ní pé àwọn ọba wa ní north, àwọn náà wà nù àdánwò ẹ̀, wọ́n wà mẹ́.
Kí lọ̀nà àbáyọ sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Àwọn ọba wa nílẹ̀ Haúsá gbogbo, àwọn àgbà àgbà abẹ náà, kí lọ̀rọ̀ táwọn gan ń sọ lórí ìṣekúpààyàn yìí?
Ẹ ṣe.
Ṣáà mọ́ ṣàbòsí.
Ètò ń fa ikú pípa ń bẹ̀ yẹn, ọba lọ́wọ́ sí i, àwọn olówó lọ́wọ́ sí i, ìwà kùsà ní o. Kò sí tí ń jẹ́ Boko Haram mọ́ o. Ọbásanjọ́ ti pa tí ń jẹ́ Boko Haram o. Àwọn tó wà ń ta nísìn, àwọn machinery ní o. Agbésùmọ̀mí, kí ní ń jẹ́ bẹ́ẹ̀? Ìbá àwọn ọmọ ọlọ́mọ tá a lọ kóńbì kan wàá bá wa dàlú warú ni. Kò sí tí ń jẹ́ Boko Haram mọ́, kò sí tí ń jẹ́ Boko Haram mọ́. Àwọn irinṣẹ́ olóṣèlú, àwọn àyálò èèyàn, àwọn lókun gbòòrò báyìí náà. Tẹ́bọ́ wá wo ibi tí mo sọ pé jọjẹ sọ pé àwọn ọba yẹn wọ́n lọ́wọ́ sí ni o. Gbogbo àwọn tó ti ń wa gold, tó ti ń wọ àwọn ìwà kùsà yẹn, mẹ̀kúnnù wo ló lè wọbẹ̀ lọ nínú agijùgbó? Àwọn alágbára nọ́ọ̀tì náà ni wọ́n kàn ń parọ́ pé wọ́n ń pa wá ni. Bàtà táwọn yẹn bá fẹ́ kọjá, tó bá gbógun tì wọ́n, àwọn náà gbé wọ́n á gbẹ̀mí wọn. Ibi tí mo mọ̀ pé kinní yẹn, genocide yẹn ti ń pọ̀, tí mo lè sọ pé Fúlàní versus àwọn yẹn ni, ó làwọn Jos, Plateau nǹkan kan yẹn, torí ilẹ̀ wọn ó dàbí ilẹ̀ Yorùbá ni.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn oní Boko Haram yìí yóò bẹ̀rẹ̀ sí ní máa sá àsálà láti wọbì kan bọ́ sómi. Àwọn orílẹ̀-èdè tá a mú létí, ọ̀pọ̀ wọn ti bẹ̀rẹ̀ sí ní ti ẹnu bodè wọn pa pé àwọn ò fẹ́ kẹ́ni kankan kó lọ rápálá wọlé tó jágbé súnmọ́ mi. Ilẹ̀ Yorùbá ń kọ́ báyìí, bó ni wọ́n ṣe ní wọlé nígbà tí wàhálà àṣà Amẹ́ríkà ń bọ̀ lónìí, ó ń bọ̀ lọ́la, tó bá dẹ́rù bà wọ́n, gbogbo làwọn ìjọba ilẹ̀ Yorùbá wà? Níbo lẹ́yìn OPC wà? Ibo làmọ̀tẹ́kùn ó wà?
Ẹ̀jẹ̀ ń pariwo OPC. Ẹ di pé mo máa ń sọ, OPC ní kọ́kọ́ ló wà. Ó dijọ́ tí gbogbo wa bá gbà pé ìgbàyé gbádùn ọmọ ìlú kókó ni lọ́wọ́ ìjọba. Àìsígbàyé gbádùn ọmọ ìlú ni. Ṣebí volunteers làwa sí mú àwa pé nǹkan ní volunteers sí ńgbà tí ò bá sí ti ń jẹ níwọ̀n àfi tí máa jẹ lẹ̀ nínú mo lọ ṣiṣẹ́ ìlú, kò ṣeé ṣe. Ẹ mú jẹ́ àtànra wa. Ẹ jẹ́ ká Amẹ́ríkà ò dènà, ẹ jẹ́ kán sá. Ṣebí nǹkan tán bá lò lọ́hùn àjọrí lókè ẹ̀ tó bá sáà mú, àwa Yorùbá ò mú. Wọn ò ní lè rìn. Àwọn tó jẹ́ sponsor, àwọn ọ̀ka èèyàn táwọn náà ń díbọ́n bíi Fúlàní, tó ń díbọ́n bí àwọn èèyàn búburú yìí tó wà láàrin wọn, gbogbo wọn láti rí wọn ò tù. Bó ṣe rí nìyẹn.
Kágbà pé kámẹ́ríkà máa bọ̀ báyìí.
Kọ́ máa bọ̀ ni o. Ìnira yìí pọ̀. Mo nígbà tá a kúrò lákùrẹ́ ní last week, báyìí kúrò lákùrẹ́, èmi àtàwọn ọ̀gá mi kan wá jọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Kwara South. Mo wá wò láti Èkìtì ṣe mátọ̀ yìí, ìlú yẹn dábàjẹ́ tí mo fi dé Ìlọrin gbọ̀n. Gbogbo àárọ̀ rẹ ní Ìlú bàbá tó ń tarí yẹn, èèyàn mọ̀ pé wọ́n sì wà panic. A jẹ́ sọ fáwọn èèyàn wa, ìlú tẹ́ ń sọ yìí, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ ìran tẹ́ ní sọ̀rọ̀ àwọn ìran mẹ́ta kan ní Kwara tó wà lọ́ndà Kwara South. Ìran mẹ́ta ló wà ńbẹ̀. Èkìtì ń Kwara, wọ́n wà ní Kwara ńbẹ̀. Àwọn Ọ̀bọ̀lọ̀, àwọn ní Kwara, àwọn ní Ọ̀fà àti ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀fà yẹn, Ìbọ̀lọ̀ ni wọ́n wá sí Báńdì Òkùkù, Ìbọ̀lọ̀ làwọn yẹn. Tábọ́ wá sọ pé àwọn wo ló dominate Kwara South, Ìgbómìnà mà ní. Níbo ló nínú Ìgbómìnà? Ìlà ibi tó ti kan bàbá Bísí Àkàndé. Tí Ìgbómìnà bá ń kún ṣejú ayé wọn, àwọn èèyàn nàka sí wọn. Tí Ìgbómìnà bá ń kún ṣejú ayé wọn, tí Bọ̀lọ̀ ń kú, tẹ́kìtì ń Kwara ń kú, àwọn èèyàn nàka àbùkù sí bàbá. Kò lẹ́ni nínú ọmọ bíbí ilẹ̀ Ìgbómìnà. Kò dẹ̀ sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ ilẹ̀ Oòduà tá à ní sọ̀rọ̀ Ìgbómìnà. Kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tá à ní kí Ọlọ́fà mọ́jọ. Kẹ́nì kankan má tàn wá, àsìkò tó, ẹ jẹ́ ká sign accord káwọn tó bá lè bá wa ṣe nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè àgbáyé, ẹ jẹ́ wọ́n máa bọ̀, wọ́n fún alálàáfíà ká lè máa dáko. Ebi ń pààyàn, àwọn èèyàn lè lóko mọ́.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé mẹ́ni ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Lórí ìfọ̀rọ̀wérọ̀ tí a ní pẹ̀lú yín nígbà kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ló jẹ jáde láti pàṣẹ rẹ̀, pàápàá ìbáṣepọ̀ tí ń bẹ láàrin Ifẹ̀ àtijọ́ wá sí Ọ̀yọ́ àtijọ́ wá sí Ìbàdàn padà sí Ilé Ifẹ̀. Bó ni gbogbo ẹ̀ ṣe sopọ̀ mọ́ra wọn yìí?
Màá sì tún dáhùn ìbéèrè yẹn náà gẹ́gẹ́ bí òpìtàn. Mi mọ̀ bóyá àwọn ọ̀rọ̀ kan wà tí ó yé àwọn èèyàn ń gbòòrò. Ṣe mọ̀ wípé ọ̀tọ̀ ni ìgbékèyíde tá à ń pè ní propaganda, ọ̀pọ̀ dẹ̀ ni, ọ̀tọ̀ dẹ̀ ni kí a sọ ọ̀rọ̀.
Torí pé bóyá a fẹ́ gba nǹkan kan lórí ẹ̀, so kò dọ́gba. Then ọ̀tọ̀ ni ká sọ òótọ́ ọ̀rọ̀, àìdá ó tẹ́ ẹnìkan lọ́rùn àbí ò tẹ́yàn lọ́rùn, but èèyàn ṣá òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀, èèyàn á ti sọ. Ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni wípé ọ̀pọ̀lọpọ̀ òpìtàn ló jẹ́ pé iṣẹ́ ìtàn pípa wúwo, ó wá wọ̀ wọ́n lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n mọ̀ pé tán iṣẹ́ ìtàn pípa ó wúwo, wọ́n wá sá sẹ́yìn fún, wọ́n wá mú apá kan, apá kan yẹn ni wọ́n fèsì. Tí wọ́n bá sì ti fèsì apá kan, àwọn ọmọ wa dàbẹ́ ni pé wọn ò kọbi ara sápá kejì. Lọ́pọ̀ ìgbà, ọ̀rọ̀ dẹ̀ lè má rí bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, nínú àwọn ìwádìí táwa ṣe nínú ìtàn, ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni a kọjú torchlight wá sí: ìtàn ilẹ̀ Ẹ̀gbá, ìtàn ilẹ̀ Ìbíní àti ìtàn ilẹ̀ Ifẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni. Reason tí ọ̀pọ̀ wa tírú èmi ò fi point torchlight sí ìtàn ilẹ̀ Kétu ni wípé part Kétu ni mí, so mi ò nídìí àti máa tan iná síbẹ̀. Reason tí mi ò fi tan iná sí much ìtàn Ọ̀yọ́ ni pé part Ọ̀yọ́ ni mí, mi ò nídìí àti tan iná síbẹ̀ kí n tí wọ́n ṣe ń bẹ̀ tó yé mi. Bí wọ́n bá sì ní ká wò ó, mi ò fi gbára tanná sí ìtàn Ìlọrin torí wípé àná ni mo jẹ́ mẹ́. So in that case, tá a bá wá ń sọ̀rọ̀, ó ṣeé ṣe kí n máa sọ púpọ̀ nípa ibi tí a dojú investigation wa kọ, not because of anything, but torí pé àwọn ibi tí ò yé àwọn èèyàn, torí pé àwa tanná síbẹ̀, àrí àjọṣe tí mo mọ̀ pé ó wà ní àjọṣe kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Kì í jẹ́ ti bàbá ti ọmọ kó má làálàá. Nígbà tí mo sì ṣe gbogbo ìwádìí mi dáadáa tó ti ń lọ bí 20 ọdún sìn, mo rí i wípé àjọṣe yẹn títí di ìgbà tí ọ̀rọ̀ òwò ẹrú wá dé, kò sí gbọ́nmi sí omi ò tó pẹ̀lú ẹ̀. Owó àti òwò ló wá dé ló bẹ̀rẹ̀ sí ní ba ojú ọ̀rẹ́ tòun ọmọ ìyá jẹ́. Owó àti òwò yẹn gangan, òun ló wá mú kí ọmọ máa sọ nígbà míì fún bàbá wípé, "Bàbá o, ntí ẹ̀ mọ̀ yín rí, bóyá tá a bá ṣe òwò yìí tán, tí mo bá jèrè lórí ẹ̀, bóyá màá wá padà mọ̀ yín." Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ohun tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, ó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn òpìtàn ṣẹ̀wọ̀n pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìtàn ilẹ̀ Ifẹ̀, ilẹ̀ Ìbíní tàbí ilẹ̀ Ẹ̀gbá, àwọn Ẹ̀gbá, Ìjẹ̀bú àti Ìbíní pẹ̀lú àwọn tá à ń pè ní ẹsẹ̀ odò, àwọn ètè bá òyìnbó pàdé, wọ́n sì ti ń bá wọn ṣòwò ó kéré tán láti nǹkan bíi 1470. 1470 náà ti ń bá wọn ṣòwò. Nígbà táwọn kan gba òwò nìkan, àwọn Ìbíní ò gba òwò nìkan. Ìgbà tí Ìbíní fi máa bá àwọn Portuguese ṣe wọléwọ̀de fún nǹkan bíi 100 years, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ́ ìwà tí wọ́n jọ ń bára wọn fà nílẹ̀ Europe. Èyí tó bá lágbára kó tẹ̀rí ẹlòmíì bá. Ọ̀nà wo la lè gbà tẹ̀rí ẹlòmíì bá? Ẹ kó ohun tó ń pè ní ohun ìjà wá. So láti ilẹ̀ Portuguese, wọ́n kó nǹkan ìjà wá sílẹ̀ Ìbíní. Ìbíní náà kọ́kọ́ wá. Àwọn Ìbíní náà kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní tẹ orí àwọn tí wọ́n jẹ́ ìbátan wọn náà ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀ wọ́n lórí ba. Kì í sì ṣe pé ìtàn yóò sí lákọọ́lẹ̀ Yorùbá, ó wà, torí tẹ́ ẹ bá wò ó nínú àwọn odù kan, ìtàn sọ wípé.
Ẹni tó ń pè ní ọba Àbíní tàbí Olúbíní, ó sọ wípé supreme king ni, even over many lands in Ekiti land.
Èkìtì.
Yeah. Ìlú kan wà tí wọ́n ń pè ní Ẹ̀wí. Ìlú yẹn náà ń padà pè ní Àgbàdo ńsìn. Táìtù ìlú yẹn náà ń padà fi ń pe ọba Adó Èkìtì ńsìn. Ṣe rí ìlú tó ń pè ní Ẹ̀wí yẹn, ẹni tó tẹ̀bẹ̀dó, Ọ̀rúnmìlà ló ń pè é.
Ọ̀rúnmìlà kan náà.
Òun ló tẹ̀ dó. Bó ṣe rí rèé, ó ní àwọn ọmọ, ara àwọn ọmọ ẹ̀ ní Alára àtàjèrò. Bẹ́ẹ̀ bá ti wá kúrò lọ́dọ̀ Alára, tẹ́ ẹ da fírí odò, tẹ́ ẹ kọjá ibi tí Adó Èkìtì wà ń sìn, ẹ máa lọ síwájú, ẹ kan ibi tó ń pè lágbàdo. Láyé àtijọ́, nígbà tí ẹni tó ń pè ń bàrà pé tú bá mú education system ẹ̀ tó ń ká fi kọ́ àwọn èèyàn káàkiri lọ, ìlú kan wà tó ń pè ní Ìsà láyé àtijọ́. Àwọn kan máa pè ní Ifẹ̀ Òsà, àwọn kan máa ń pè bẹ̀ ní Ifẹ̀ Kogi tàbí Ifẹ̀ Gálà. Òsà ni nígbà yẹn lọ́hùn-ún. Tí òun bá ti ń lọ síbẹ̀, tó bá ti dọ́dọ̀ ọmọ ẹ̀ àkọ́kọ́ Alára yẹn ní ọ̀hán, yóò dúró. Tó bá tún move, the next place tó tún máa dó níbi tí ó pàgọ́ sí tá ń pè ní Ẹ̀wí. Ó jẹ́ kí n lọ síbẹ̀ ni wípé lára àwọn ọba tó wá bọ́ sí abẹ́ àkóso ọba Àbíní, Ẹlẹ́wìí wà ńbẹ̀. Ẹlẹ́wìí wà ńbẹ̀ torí pé wọ́n wá ń dá dúró ní Ẹ̀wí. Òun ló fà á tó jẹ́ pé tógun bá dé, ogun tètè ń kó wọn. Ara ohun tó fà á tí wọ́n fi sún sí Ẹ̀sùn níbi táwọn ń pè l'Adó Èkìtì ń sìn, wípé káwọn lè jọ máa gbé papọ̀ in case tógun bá dé. Bẹ́ẹ̀ torí wípé àìdíà ìbí ní pé tó o bá ti ráyè wọlé sẹ́nìkan lára, tí ò bá ti fura, tètè tẹ́ lórí ba kó o bá lè di olórí ẹ̀. Ó wà lára àwọn tó wá láti Ẹ̀wí. Ìdí tó fi tẹ àwọn ará Ẹ̀sùn lórí ba nìyẹn. Ìdí tí àwọn Adó fi wá di olórí Ẹ̀sùn nìyẹn. Bẹ́ẹ̀ tẹ Ẹ̀wí ni wọ́n ti wá. That's why tó jẹ́ pé ti tomorrow, ọba tó wà ládó, Ẹ̀wí náà ni wọ́n ń pè é. Àmọ́ tí wọ́n bá ní Ẹlẹ́wìí láyé àtijọ́, Ọ̀rúnmìlà náà ń pè bẹ́ẹ̀. Òkè tó wà lẹ́yìn ẹ̀, torí pé Ìgẹ̀tí ni ẹni tó ń pè lọ́rùnmìlà ń gbé ní Ifẹ̀. Anywhere tí Ọ̀rúnmìlà bá ti wá gbé, níbikíbi tó dé, Ìgẹ̀tí náà máa ń pè é. So ohun tó jẹ́ kí n lọ síbẹ̀ ni wípé àwọn ìtàn tó fi hàn wípé àwọn kan nínú àwọn tí wọ́n jọ ní àjọṣepọ̀ dáadáa, ìgbà táwọn àlejò dé, wọ́n introduce ọrọ̀ ajé sí wọn. Ọrọ̀ ajé rèé o, tó bá wá rí ẹrú mú ń bẹ̀ yẹn, tó bá bá wọn ará ilé ẹja èyí tó bá ti ṣe kangba sọ ìwà gbà lọ bá jagun, ẹrú tó bá ti kó ń bẹ̀, wò ó, ìwọ tàá fáwa, àwọn ó kó nǹkan ọrọ̀ ajé fún wọn, ó wà di èèyàn ńlá, àwọn ó wà di kékeré. Sànà ẹ̀ẹ́n, ṣé bó ṣe rí nìyẹn? Wọ́n wá bó wọ́n kọ́kọ́ Ìbíní kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìlú tí wọ́n jù lọ lọ́jọ́ orí tán yíká, àwọn ìlú bí Ẹ̀gọ́, nǹkan kan. Ó fẹ́ kọ́ fi ogun jà wọ́n. Àwọn ẹrú tó kó ń bẹ̀ tà wọ́n kíní yìí mà dáa. Nígbà tó yá, ẹ̀ka àwọn ọmọ yín wá, ká kó wọn lọ Portugal. Wọ́n kó wọn lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn lédè Portuguese. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó di pé wọ́n ń ṣe wọlé wọ̀de. Kẹ́ẹ̀tó mọ̀ bí Benin ṣe bẹ̀rẹ̀ sí ní gbòòrò ní wọ́n ṣe gbòòrò títí wá dé Èkó. Tó bí wọ́n bá dárúkọ wọn láyé àtijọ́, Ìbíní á dàbí wípé ayé fẹ́ parẹ́. Lọ́pọ̀lọpọ̀ fi ń tètè ń lọ bá Benin dáná. Òun ló fà á tí ẹni tí wọ́n ń pè ní Aṣípalẹ́kọ̀ọ́ tó fi lọ bá wọn dáná, tó lọ fẹ́ ọmọ lọ́dọ̀ wọn ní ilẹ̀ Benin, tó wá bí ẹni tí wọ́n ń pè ní Àdó fún.
Òbí Àdófò.
Àdó fún Àṣípa. Ibi tí wọ́n sọ pé Èkó bá Benin tán nìyẹn, ìdí ìyá wọn. Ẹ má kó ogun jà wá, ẹ jẹ́ àfọmọ lọ́dọ̀ yín àti dìkan náà nìyẹn. Ẹ wọ́n kẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, á fún yín lọ́mọ, àmọ́ ẹ gbà pé àwa ló lórí yín o. Ó dáa, bó lè jẹ́ pé ìtàn pọ̀ ní ìdí yẹn. Àjọṣepọ̀ yẹn, ohun tó wá ń bà á jẹ́ díẹ̀díẹ̀ nìyẹn.
Ṣùgbọ́n ṣáájú kí wọ́n tó ṣèyẹn rárá, àwọn Ifẹ̀ ni wọ́n ní agbára jagunjagun bẹ́ẹ̀ yẹn. Gbogbo Yorùbá ló mọ̀ wípé tán bá ní talalágbẹ̀dẹ àkọ́kọ́, wọ́n á ní Ògún. Níbo ni ilé Ògún? Wọ́n á ní Ìrè.
Ìrè ni mo.
Bẹ́ẹ̀ bá wá débi tí Ìrè wà, wọ́n á ní Ìrè kì í ṣe ilé Ògún, ó yà ń bẹ̀ lọ́mẹ́mu. Ògún èwo gan? Á wá ṣàlàyé, ṣé láàdín lẹ́ ń sọ ni àbí lákàáyé? Àwọn èèyàn yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ògún gan yìí ṣorúkọ, professionalism ni. You are a journalist. Kí wá torí pé mo rí ẹ lónìí, gbogbo àwọn èèyàn tán wá ń jẹ́ oníròyìn, anywhere àti n bá ti rí wọn, journalist ni màá pè wọ́n. Ṣùgbọ́n wọ́n lórúkọ tiwọn. Tó tán bá sọ wípé Ògún láàdìn, tán bá sọ pé Ògún orúkọ ẹ̀ lákàáyé, precision ni Ògún túmọ̀ sí nǹkan tó gún. Àwọn tán máa ń ṣe nǹkan tó máa gún, tán bá máa rọ àdá, á gún; tán bá máa rọ idà, á gún; tán bá máa rọ ọ̀bẹ, ó máa wà precise. Wọ́n sọ pé gbogbo tó ń rọ gígùn ni.
Gígùn.
Àwọn tó ń rọ nǹkan tó gún ni Ògún, kì í ṣe pé òrìṣà bẹ́ẹ̀ yẹn. Later on, tẹ́ bá rí gbogbo àwọn yẹn náà, wọ́n ní nǹkan kan tí àwọn náà ń venerate yẹn, àwọn táwọn yẹn padà wá venerate yẹn. So my point ni pé àwọn Ifẹ̀ náà kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀. Ẹ gbọ́ tí wọ́n ní Ògún olórí jagunjagun Ifẹ̀, wọ́n wá sọ pé ó jagun, ó ń tojú ogun bọ̀, ló yà ní Ìrè ló mẹ́mu, ó ń togun ara bọ̀, ló móbìnrin bọ̀ tó bí Ọ̀rànmíyàn fún, ó ń ti ogun lèkì bọ̀, ló móbìnrin bọ̀ tó bí ará Ṣakí, ìyẹn oníṣakí fún. Gbogbo àwọn ìtàn wọn yẹn.
Ìyẹn òkèrè.
Ẹ oníṣakí.
Ok, oníṣakí.
Tẹ́ bá wá wo àwọn ìtàn yẹn ní ṣísẹ̀ntẹ̀lé ní ṣísẹ̀ntẹ̀lé, ó ti Ifẹ̀ kó ogun kó àwọn jagunjagun Ifẹ̀ lọ. Ẹ wá wo àwọn ibi tán lórìn lọ yẹn. Ṣùgbọ́n nítorí pé ó jẹ́ ìtàn tó ti pẹ́, a máa ń fò ó alẹ́ ní ìyẹn ò kì í ṣe whatever. Bẹ́ẹ̀ tá a bá padà dé, gbogbo wọn ni wọ́n wà ńbẹ̀. Aláwọn jagunjagun bíi ọba Mary, a ní àwọn jagunjagun bíi àwọn onídòó, a ní àwọn jagunjagun bíi àwọn ẹ̀sìn ìdálẹ̀ tí wọ́n jẹ́ jagunjagun lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. A ní Lérè Ẹ̀yọ̀, níta fi sọ pé Ẹ̀yọ̀, that's the actual orúkọ àmì Ifẹ̀ ní jagunjagun. So gbogbo àwọn jagunjagun Ifẹ̀ tó bá ti ń bọ̀ láyé àtijọ́ ládùúgbò wọn, wọ́n á sọ pé ogun Ẹ̀yọ̀ ń bọ̀.
Ogun Ẹ̀yọ̀ ń
Ó ń bọ̀. That is so Ifẹ̀ army. Bọ́n ṣe ń pè wọ́n nìyẹn. So àwọn tí wọ́n máa wá jẹ́ ẹni tó lead ni wọ́n ń pè ní Lérin Ẹ̀yọ̀. Lérin yẹn ni ó jẹ́ pé ẹni tó lead, wọ́n máa ń pè wọ́n ní bí aṣáájú. Kì í ṣòun ni general o, òun la aṣáájú tó máa lọ sí ibi la máa ṣe camp sí, a ti máa ṣe kí wọ́n tó dé. Òun ni wọ́n ń pè ní Lérin. So Lérin Ẹ̀yọ̀ ìyẹn aṣáájú ogun Ifẹ̀, torí látijọ́ tí wọ́n bá ń jagun yẹn, wọ́n máa mú ìmọ̀, wọ́n á fi bo gbogbo orí wọn round ni. Wọ́n sọ pé Ògún máa ń fi ìmọ̀ bo ara, bí gbogbo wọn ṣe máa fogun borí. So wọ́n dàbí pé wọ́n mask ara wọn. That's part of jagunjagun Ifẹ̀ látijọ́. And bí Ifẹ̀ ṣe wà nìyẹn until tó fi ń lọ bí nǹkan bí mid 16 century, that is 15 something, yàbí 1540, 1550, kí Benin tóun ti wá gba àwọn Dengon, ìpè òyìnbó ọmọ ajá lóòjọ́, káwọn tó máa wá kó gbogbo àwọn èèyàn tó wà ní etí odò tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tí wọ́n jẹ́ pé they were directly under Ifẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ orí wọn bá. Why they still acknowledge them at Ifẹ̀? The same thing òun lọ̀rọ̀ Ìjẹ̀bú. Ìjẹ̀bú ò bẹ́ nìkan jà, òwò ni. Àwọn wá sọ ṣe ìlú igbó wọn pé àbá yín jà ọbẹ̀, tó bá wọnú igbó wa wà ò ní padà ni wọ́n ṣe ń pè wọ́n lọ́mọ onígbó máwọ̀ máwọ̀. Tó wọn fẹ́ kí àwọn èèyàn mọ ìdí òwò tí wọ́n ń ṣe pẹ̀lú òyìnbó létí odò. So you don't come to ilẹ̀ Ìjẹ̀bú. Ìjẹ̀bú ara nǹkan lọ pẹ̀lú òyìnbó, á wá padà tà á fáwọn èèyàn lọ́jà Pòmù. Ṣòṣì pé àwọn náà protect Interest wọn. What were they protecting? Everything business. Business yẹn ló wá bẹ̀rẹ̀ sí ní cult wọn sìn. Business yẹn àti tí n bá ṣe báyìí àti n bá ti ń kó wọn lẹ́rú tí mò ń ta, màá máa di ọlọ́lá.
Okòwò àti òwò ẹrú.
Òwò ẹrú.
Òun ló fọ́lẹ̀ Yorùbá.
Òun ló fọ́ láti bẹ̀rẹ̀. In short, láti nǹkan bíi 1560 upward, òwò ẹrú ni. So Ìjẹ̀bú wá ń ṣe tiẹ̀, Ìbìní ń ṣe tiẹ̀, àwọn Òwu ń ṣe tiwọn. Bó ṣe rí nìyẹn. Even àwọn tó ń pè láwórì, wọ́n ń ṣe tiwọn. Ẹ̀gbá rí wípé àwọn Ọ̀yọ́ ń ṣe tiwọn, àwọn Ọ̀yọ́ òbóyìnbó ṣe ń bì báyìí bẹ́ẹ̀, àwọn lẹ̀dí àpapọ̀ pẹ̀lú àwọn Bọ̀gú àti Núpé lókè lọ́hùn. So whatever that came through the Arabian desert téèyàn lè fi jà ṣe gbogbo ẹ̀, ó máa wá through tiwọn. So à ń jà lórí ẹṣin ní o, à ń lo ọkọ̀ ní o, àwọn yẹn good at it. Bẹ́ẹ̀ nísàlẹ̀ ń bí, ìbọn ni Benin ó gbé dání. Sọ̀yẹ́ túmọ̀ sí pé ẹni tó wà lórí ẹṣin, bí ò bá ṣọ́ra, àtòun àtẹṣin.
Ilẹ̀.
Ìdí nìyẹn tẹ́ fi lè rí wípé Benin àti àwọn tó ń jà lórí ẹṣin yẹn, kó wọ́n pàdé níbì kan pàṣẹ púpọ̀, wọ́n wá ń win ní Benin. No, torí Portuguese ló ń kó ìbọn fún Benin. So idà àti orí ẹṣin làwọn yẹn fi ń jà. But níbi táwọn náà ti ń gbalẹ̀, wọ́n fi yẹn náà rọ́lẹ̀ lọ. Níbi tí Benin náà ti ń ṣe, wọ́n fi ṣe yẹn náà lọ. So ohun tí mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé ọ̀nà méjèèjì ni wàhálà ti bẹ̀rẹ̀ sí ní dé sílẹ̀ Yorùbá. Nígbà tó sì máa fi dé nǹkan bíi ọdún 1680, Ọ̀yọ́ náà ti bá àwọn Portuguese padà pàdé níbi tá à ń pè ní Àjàṣẹ́ nísìn ní Benin Republic. So in that case, wọ́n ti bẹ̀rẹ̀ sí introduce ìbọn sí àwọn náà.
Àwọn náà.
And even at that, torí pé Benin tí ń fẹ́ wá máa gba ilẹ̀ Ẹ̀gbá, wọ́n ti gba tàwọn Àwórì, wọ́n wá advance bọ̀ sọ́dọ̀ Ẹ̀gbá. Ẹ̀gbá sápamọ́, wọ́n ètè sá sábẹ́ Ọ̀yọ́. Láì sọ pé Ẹ̀gbá at a point was part of Ọ̀yọ́ Empire. Wọ́n sá wá sábẹ́ Ọ̀yọ́, bíi kéèyàn sọ wípé Ẹ̀gbá wá. Bẹ̀gbà tí wọ́n wá rí wípé Ọ̀yọ́ náà bẹ̀rẹ̀ sí ní lo agbára lórí àwọn Ẹ̀gbá, wọ́n fi padà sọ́dọ̀ àwọn Ìjẹ̀bú àti Ìdànrè. That's why tí ẹni tó ń pè ní Lísàbí fi dé àárín wọn. Bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Wọ́n sort out báwo la ṣe máa cut àwọn ará Ọ̀yọ́ yìí kúrò. And they went as far as Ìdànrè. Ìdànrè direct wọn sí Iléṣà at that point in time. So the person of Lísàbí came up. Bí wàá ṣe rí la fi yẹn ṣe lẹ́gbàá. So òun ló sọ pé báyìí la ṣe, báyìí la ṣe, ẹ bá ti ṣe báyìí, ọ àwọn yẹn. So ìbọn dé gan wà nínú ohun tí wọ́n fi jà tó ń pè níjà Ẹ̀gbá àti ìjà Ọ̀yọ́ nígbà náà lọ́hùn. And that was around 1765 or thereabout. Ṣe ti rí báyẹn pé Ẹ̀gbá náà ó tún káfà rẹ̀, Ìjẹ̀bú káfà rẹ̀, àwọn Àwórì káfà ara wọn, àwọn Ànàgó padà ń káfà ara wọn, Ọ̀yọ́ dúró, Benin ti káfà rẹ̀, Òwu náà ń ṣe pé àwa náà fara tìjẹ̀bú ẹ̀sọ́, ẹ̀ máa kó nǹkan jà fáwa náà látẹ̀yìn. Bọ́dẹ̀ tí ń ṣe yẹn lọ́wọ́, as at 1835, Ifẹ̀ náà padà ń clear gbogbo ilẹ̀ Ẹ̀gbá lọ láti 1827. By 1830, Ifẹ̀ ti gba, ó ti lé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pè ní Ẹ̀gbá kúrò. Ara ohun tí mo sọ nìyẹn tí ọ̀pọ̀ sọ wípé there were comments about it, and that was it. It was the Ifẹ̀. Àwọn Ifẹ̀ ni wọ́n ní nǹkan ṣe pẹ̀lú bí wọ́n ṣe tú ìlú Òwu ká. Wọ́n fẹ́ tú ìlú Òwu, agbára wọn ò ká. Wọ́n wá ṣe tó ń pè ní alliance. Ìtumọ̀ èdè yẹn lédè òyìnbó, Captain Pitu, bóyá o fẹ́ dáko, ìwọ ló lóko, ṣùgbọ́n o pé agbára ẹ̀ ò ká oko yìí o. Ó wá pé àwọn ọ̀rẹ́ ẹ̀ bíi mẹ́fà àbí 10, wọ́n wá wá wọn abẹ́ ṣán oko yìí, wọ́n gbìn nǹkan tó wà ń bẹ̀ wù jọta ló lóko.
Àwọn ló lóko.
Ìwọ ló fẹ́ ṣoko o, ṣùgbọ́n agbára ẹ̀ ò ká.
Wọ́n sì bá ṣe.
Ó dẹ̀ pé wọ́n wá, wọ́n wá bẹ́ẹ̀ ṣe. Ta ló lóko?
Ẹni tó èmi tí mo pè wọ́n ni mo lóko.
Ìwọ ló lóko.
Mo bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ ni.
Ohun tí fẹ́ ṣe nìyẹn ńgbà tágbára wọn ò ká òwú.
Wọ́n wá ránṣẹ́ sáwọn èèyàn lọ́tún. That's why tí mo sọ pé èèyàn ò lè kó iyán Ìwó náà kéré nínú ọ̀rọ̀ Ifẹ̀, torí nígbà tí Òwu fojú àwọn jagunjagun Ifẹ̀ gbolẹ̀ lẹ́ẹ̀kejì, Olúwo ló sọ wípé òun fọwọ́ padà bàbá òun lójú. Ó wá tọ́jú àwọn jagunjagun Ifẹ̀ yẹn síbi tó ń pè ládùn bí ẹyẹ, ó sì bójútó wọn lọ́dún 3 ọ̀tọ̀ọ̀tọ̀. Voluntarily, bẹ́ẹ̀ ni wọ́n ṣe. So that is Ìwó. So somebody said pé kí kò rí bẹ́ẹ̀, pé àwọn èèyàn yẹn ni wọ́n parapọ̀ ni wọ́n wá fẹ́ jà. Towards Ifẹ̀, Ifẹ̀ ní Òwu destroy ìlú wọn 19 out of 21. Nífẹ̀ẹ́ wá ní wá bínú bẹ́ẹ̀, wọ́n táyà àti jà, lágbára wọn ò ká Òwu. Lẹ́yìn ọdún 7 tí wọ́n ti ń try ẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣe coalition ní 1825. Wọ́n dẹ̀ destroy Òwu. Torí pé wọ́n destroy Òwu, gbogbo tó jẹ́ lé Òwu, gbogbo ibi tí stretch ilé Òwu dé ní Ifẹ̀ take over bẹ́ẹ̀ títí débi tẹ́ ń pè lórí orí pákó mẹ́yìn. Ìgbà tó lè ṣe bẹ́ẹ̀, àwọn jagunjagun wọn yẹn tún wá extend wọ apá kan nílẹ̀ Rẹ́mọ. Wọ́n fẹ́rẹ̀ kó gbogbo ilẹ̀ Ẹ̀gbá tán.
Nígbà náà.
Nígbà náà. So all the generals tó lead wọn yẹn, wọ́n wá láti Ifẹ̀, but pẹ̀lú wọn, àwọn generals láti Ọ̀yọ́ area wọ́n wà ńbẹ̀, Ìjẹ̀bú area wọ́n wà ńbẹ̀, àwọn tó ń jẹ́ Oǹdó, àwọn Ìjẹ̀ṣà wọ́n wà pẹ̀lú wọn. Àwọn Ẹ̀gbá kan náà wà tó jẹ́ wípé nígbà tí wọ́n dé, wọ́n lè darapọ̀ mọ́ wọn, àwọn náà wà ńbẹ̀. So gbogbo wọn tí à ń sọ yìí pátá, àwọn náà wá mú ilẹ̀ Ẹ̀gbá bọ́ sábẹ́ ilẹ̀ Ifẹ̀ pátápátá. Ló fi jẹ́ pé ẹni tó jẹ́ wọ́n wá pín sọ́nà méjì: ìkan wà lábẹ́ àkóso Máyẹ̀ Okùnadé, ìkan wà lábẹ́ Lábọ̀sìndé. Máyẹ̀ wà ní after àbí tá à ń pè ní Kèrèkú, bí ẹni kọjá bá ti kọjá Àkìjà àtijọ́. Máyẹ̀ wà ńbẹ̀, Lábọ̀sìndé wà ní Ligbó Para. Délé táwọn ọ̀nà wọn parapọ̀ fún ìdí kan ni wọ́n ṣe padà wá síbi tó ń pè ní Ìbàdàn. Àmọ́ ńgbà tó yẹ kán wá Ìbàdàn, Ìbàdàn wà láwọ̀ọ́tán, wọn ò lọ Àwọ̀tán. Wọ́n wá dúró lágbede méjì, ibi tá à ń pè ní Ògbèrè tó jẹ́ ìlú Òwu àti Ìbàdàn. So náà fi wà níbi tó wà yẹn lórí ta àpòdó láyé àtijọ́. So gbogbo ìgbà yẹn, àwọn jagunjagun yẹn tí wọ́n ń lead, gbogbo wọn Ifẹ̀ ni wọ́n. It is history, it has to be said as it is. Bó ṣe rí lẹ́ẹ̀ máa sọ. Tá a bá máa sọ̀rọ̀ nípa ìtàn ìlú míì náà, bó ṣe rí lèèyàn sọ. Bí ó ṣe wà yẹn títí tó fi dọdún 1835, lẹ́yìn ogun Àràkànga, 1836. Ní ọdún 1835, ogun tí wọ́n pè ń Gbanámú ló wáyé ńbàdàn. Ogun Gbanámú yẹn ló end ruler power Ifẹ̀ after the destruction of Òwu.
Ogun Gbanámú ló fi ló gbé wọn lápá.
Òun ni end Torí gbà yẹn ni wọ́n mú ẹni tó ń pè ní Máyẹ̀, tóun jẹ́ senior most Ifẹ̀ sójà, tó wájú òun ló rule Ìbàdàn gbà yẹn. Àbí bí wọ́n bá fẹ́ ka àwọn olórí Ìbàdàn sìn, ṣé wọ́n ní bẹ̀rẹ̀ pẹ̀lú Máyẹ̀ Òkúnadé? And he was an Ifẹ̀ soldier. Now, so there may be books, àwọn ìwé lè wà táwọn èèyàn kọ. Ta ló kọ? Nínú àlàyé tẹ́ni yẹn ń ṣe, tó bá ti fẹ́ kàwé, ohun tí wàá kọ́kọ́ ṣe rèé. Àwọn tó jẹ́ pé ìtawà ń jẹ lójoojúmọ́ nìyẹn, ìwé. Wọ́n ń pe kankan ní preface nínú ìwé. Òun ni wàá kọ́kọ́ mú tó bá fẹ́ ka ẹ́ ní ìwé. Bàtà tó máa fi ka paragraph 4 nínú preface yẹn, wàá mọ nǹkan tó wà lọ́kàn ẹni tó kọ̀wé yẹn tó fi kọ́. Preface ni. Tó o bá dẹ̀ wá rí ń bẹ̀, ka paragraph kínní, ìkejì, ìkẹta, unknowingly, ohun tó wà lọ́kàn ẹ̀ ó máa sọ. That's one spirit tó wà lẹ́yìn ìwé kíkọ. Wàá ṣe rí. So in that case, àwọn ibi tó bá ti wá mú àmúmọ́ra wọn àti àsọdùn nínú ìwé yẹn, tó bá ti ń kà lọ, ohun tó sọ níbẹ̀rẹ̀ yẹn á ti máa sọ fún ẹ wípé ṣọ́ra níbi tó wà yẹn, o ò lè gba ohun tó ẹni sọ gbọ́.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ni tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.